Mi. Ẹ̀yin tí TikTok, ṣẹ́ ti rí, a máa unbox gbogbo ẹ̀, rí nǹkan tó wà ń bẹ̀ lórí live program náà la máa ti ṣe kíni ni máa ti já wọn. So ẹ bá mi ṣe, ẹ jẹ́ ká ṣètò, ẹ jẹ́ ká ṣe ohun tó gbé wa wá. Ohun tó gbé wa wá, ẹ jẹ́ àṣètò, ẹ jẹ́ àṣètò, ẹ jẹ́ àṣètò, ẹ jẹ́ àṣètò, ẹ jẹ́ àtò, ẹ jẹ́ àtò, ká tó ó tó ó tó.
Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́.
Sórí ọ̀rọ̀ máa lọ lábẹ́lẹ̀, ká máa bá program lọ. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin tí YouTube, Facebook, ẹ ti rí topic tá a fẹ́ sọ̀rọ̀ pẹ̀. Ẹ mo ní ẹ̀yin ọmọ Èkó versus Ṣèyí Tinubu. A fẹ́ sọ̀rọ̀ nípa Ṣèyí Tinubu for governor for 2027. Ṣèyí Tinubu.
Kì í ṣe tèmi o, mo dúpẹ́.
Ṣèyí Tinubu for governor for 2027. So ohun tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ọ̀rá slow orí mi, ká ọ̀rá máa bá ètò lọ lẹ́sẹsẹ because mi fẹ́ pẹ́ lórí ètò. Ní orúkọ Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ayérayé Ọlọ́run ọ̀run, agbẹ́yìnga ṣe yín lọ́ba. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní èyí tẹ́ tún fún mi ní ọjọ́ ti tòní. Mo sọ wípé ẹ ṣé o, ayérayé, ẹ gba ọpẹ́. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn. Mo ń lọ nínú ètò ti tèmi, Olúwa, máa bá mi lọ. Gbogbo ojú tó máa gbọ́ mi, etí tó máa wò, ojú tó máa wò mí, etí tó máa gbọ́ mi, ibi má jò ṣẹlẹ̀ sí wa, ìdààmú má jò dé bẹ́nikẹ́ni. Ọ̀run, ẹ gbọ́ àdúrà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jọ, music tí mò ń play, tó bá ní copyright, màá yọ kúrò ńbẹ̀. Tó bá ní copyright, tí bá parí program, tí bá rí pé ó ní copyright, màá yọ. But tí ó bá ní copyright, àá fi bàbá òbí, àá fi wọ́n sílẹ̀, àá máa fi wọ́n ṣe fàájì. Now, ẹ ti rí topic tí mo fẹ́ treat lénìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa flyer tẹ̀ ń wò níwájú mi, flyer tó ní ṣe pẹ̀lú Ṣèyí Tinubu. Ó ní ṣe pẹ̀lú Ṣèyí Tinubu fún ayẹyẹ tó fẹ́ ṣe ní December 20, lórí wípé Tinubu, Ṣèyí Tinubu ni next governor of Lagos State. Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Èèyàn wọn ni mo ti change orúkọ mi, pásítọ̀ ní mi àbí o, ìyẹn náà ló dà. Ẹ gbọ́, èèyàn, kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Is Nàìjíríà bàbá èèyàn kan's property? Ṣé property bàbá èèyàn kan ní Nàìjíríà tó fi jẹ́ wípé Nàìjíríà ti wà ní ọwọ́ àwọn Tinubu finally? Ẹ̀yin ọmọ Èkó, ṣé for real ẹ̀dẹ̀ máa lajú yín sílẹ̀ kí Ṣèyí Tinubu kó lọ fún governor 2027? Mi ò hate Tinubu, mi ò hate Ṣèyí Tinubu, but ṣé àwọn nìkan ni wọ́n gbé ayé lé lọ́wọ́ ni? Ṣé Nàìjíríà ti di property President Bola Ahmed Tinubu? Ẹ wo iye ọdún tí Tinubu fi ṣe Lagos, ẹ tó fi ṣe governor ní Lagos State. Nígbà tí bàbá Tinubu kúrò ńbẹ̀, wọ́n tún ṣe rule Lagos State yẹn up to today. Ọmọ náà tún wá dìde sí, ọmọ náà tún lòun ló kàn. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà of today? Ṣé bóyá ṣe Nàìjíríà ló ń ṣe ní gbogbo orílẹ̀-èdè? Ẹ̀yin kan dẹ̀ kóra yín jọ láti endorse wípé Ṣèyí Tinubu ló máa ṣe governor Lagos State ní 2027. Ẹ wo flyer tí mo post yìí tó wà lójú screen mi.
Amẹ́ríkà ni wọ́n ti fẹ́ launch kìíní. Tó bá ti launch ẹ̀ tán ní Amẹ́ríkà, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá gbé wá sí Lagos State lé ẹ̀yin ọmọ Èkó lórí. Kí ló ń ṣẹlẹ̀? Because tá a bá sọ ń sìn wọ́n lólúwa ẹ pariwo, wọ́n ló ń ṣe kinní kan. Ẹjọ́, torí Ọlọ́run, irú orí wo ni Tinubu àti ìdílé ẹ̀ gbé wáyé tí kò sẹ́ni tó gbé wá mọ́ ní gbogbo Nàìjíríà yẹn, tí kò sí ẹni tó gbé irú ẹ̀ wá mọ́ ní gbogbo Nàìjíríà? Tó bá jẹ́ pé Olúrẹ̀mí Tinubu, bàbá ò di president ni, màmá sì máa wà ní senator up to today. Ṣé mọye years tí màmá yẹn fi ṣe senator? Ṣé ẹ mọye years tí màmá Tinubu fi ṣe senator yẹn, màmá Olúrẹ̀mí Tinubu? Now, wọ́n tún wá fẹ́ gbé Nàìjíríà ẹ, Lagos State sí, wọ́n fẹ́ gbé lé Ṣèyí Tinubu lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ Nàìjíríà? Irú ègún àti èpè wo ló ń ja Nàìjíríà? Kí ni Ṣèyí Tinubu fẹ́? Wọ́n ní torí owó lèèyàn ṣe ń ṣiṣẹ́. Owó yìí ti wà fún yín, ọlá yìí ti wà, gbogbo nǹkan ti wà. Kí lẹ tún fẹ́ ní ìdílé yín? Nígbà tí Ṣèyí Tinubu bá jẹ governor of Lagos State, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ẹlòmíì? Ṣé bẹ́ẹ̀ ṣe máa bá lọ ní Lagos State rẹ, ẹ̀yin ọmọ Èkó? Ṣé bẹ́ẹ̀ yẹn ọmọ Èkó, bẹ́ẹ̀ ṣe máa bá lọ rèé, tó jẹ́ wípé Nàìjíríà ti wá di ogún ìdílé kan? Àwọn tó dẹ̀ sọ wípé ogún ìdílé wọn nìyí, kì í ṣe wípé wọ́n jẹ́ kára tu onílé, kára tu àlejò. Ìyà ń jẹ onílé, ìyà ń jẹ àlejò. Ìjọba wọn ò mú yes, yes, yes. Ẹ jẹ́ ká sọ òótọ́ síbi tọ́rọ̀ wà. Ẹ jẹ́ ká sọ òtítọ́ sí ibi tí ọ̀rọ̀ wà. Ìjọba bàbá Tinubu, ìjọba tá lè gbàgbé títí ayé àìnípẹ̀kún ni. Ìjọba tí yóò lè gbàgbé títí ayé àìnípẹ̀kún ni. Ìjọba wo sọ èso rere kankan fún wa ní Nàìjíríà? Ìnira ló kó bá wa. Ẹ wo bá ṣe ń pariwo terrorist, terrorist, terrorist. Kí ni Ṣèyí Tinubu rí ṣe sí? Àtìlẹ́yìn wo ni Ṣèyí Tinubu fún àwọn ọ̀dọ́? Ìbéèrè ni o. Tó bá fún wọn, ẹ má bá mi kọ sí comment section o. Mo béèrè ni o. Èmi ò dẹ̀ ní kẹ́yẹ ẹranko má jáde fún mi o. Àtìlẹ́yìn wo ló fún àwọn ọ̀dọ́? Oríire wo ni àwọn ọ̀dọ́ Lagos State, àwọn Lagos State youth ni wọ́n ṣe lára Ṣèyí Tinubu tí inú wọn lè fi dùn láti sọ wípé, "Okay, Ṣèyí Tinubu o is going to be our next governor in Lagos State because he have been doing so wonderful for us. He's a man of honor, he's a man of integrity. He love everybody. He stood by us"? Kí ni nǹkan táwọn youth Lagos State tí wọ́n rí? Kí ni nǹkan tí gbogbo Lagos State lápapọ̀? Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ṣe rí, sometimes tí bá jáde pé mo fẹ́ wá ṣe program nípa Nàìjíríà, tí bá máa fi sọ̀rọ̀ kan sí méjì lórí ọ̀rọ̀ Nàìjíríà, ó dẹ̀ máa sú mi. Program yẹn máa sú mi. Mi ní parọ́ fún yóò ti sú mi báyìí. Ó sú mi báyìí because mi ò rí nǹkan ìwúrí tí èyí kan wà ní Amẹ́ríkà. Ah, má ṣe o. Tẹ́ ẹ gbádùn, ẹ ń lo lófẹ̀ẹ́, ẹ ń ṣe bó ṣe wù yín, ọkàn yín balẹ̀. Tẹ́ bá wá sọ wípé o ẹ fẹ́ endorse Ṣèyí Tinubu o for governor for Lagos State 2027, ẹ wá dájọ́, ẹ mú avenue tẹ́ máa lò, ẹ fẹ́ ṣe party, ẹ fẹ́ ṣe ìfilé, ẹ fẹ́ ṣe gbòsgbàsgbòs, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, mẹ́nu mẹ́nu. Lẹ́yìn yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé síta, ẹ wá lọ gbé káwọn mọ́ ní Nàìjíríà. Àwọn tó wà ní Nàìjíríà yẹn, èrè tẹ̀yìn tẹ wà l'Amẹ́ríkà yẹn jẹ, ìjẹ́wọ́ jẹ títí ní ẹ̀? Ìjẹ́wọ́ jẹ títí ní ẹ̀? Nigeria of today, àìmọye business woman tó ti run down láti pàṣẹ ogun Nàìjíríà, Àìmọye businessman tó ti kó gbá wọlé láti pàṣẹ gbogbo rògbòdìyàn tó lọ nílùú Nàìjíríà. Bí gbogbo ẹ ṣe le tó nílùú Nàìjíríà, ṣé ó burú jù tí Ṣèyí Tinubu bá dìde, tó bá tiẹ̀ ṣe kitakita, tó gbìyànjú fún wọn ní ilẹ̀ Yorùbá? Gbogbo wa là ń rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Èkó, kí ló dé? Tẹ bá ya wèrè nìkan léèyàn lè máa allow kí Ṣèyí Tinubu kó jẹ governor léyìn lórí ní Lagos State. Kàkà kẹ́ mú Ṣèyí Tinubu, ẹ lọ mú wèrè tí ò wọṣọ tó wà títì fún governor of Lagos State. Kàkà kẹ́ mú Ṣèyí Tinubu, ẹ lọ mú wèrè tí kò wọṣọ, torí ẹ ò pé mọ́, tí ò mọ kankan tó ń ṣe mọ́ láyé ẹ, ẹ lọ mú. Ojú gbogbo wa bíbà ní Ṣèyí ṣe gbowó lọ sílé Haúsá, ní Ṣèyí ṣe lọ rá bàbà níwájú gómẹ. Ẹyẹ èèyàn, gbogbo wa la fi ojú wa rí bí Ṣèyí Tinubu bó ṣe lọ rá bàbà lọ́dọ̀ Gumi apààyàn terrorist. Ojú wa ló ṣe ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn tí ò ka àwọn èèyàn yẹn kó, kò kà wá kó ní Lagos State, kò kà wá kó nílẹ̀ Yorùbá. Ó wá bọ́tà sí wọ́n ní kó wá jẹ governor of Lagos State. Ẹ̀yin èèyàn, ẹ̀yin kò á dẹ̀ tẹ̀lé, ẹ̀ tún dìbò fún APC ní Nàìjíríà yẹn, ẹ̀ tún dìbò pé Tinubu ọmọ ẹ̀ ló kàn kó tún wá jọba lé yín lórí. Àti gbọ́dọ̀ ti wà nínú ìgbèkùn bàbá ní Lagos State yẹn, ẹ̀ máa bọ́ bẹ́ẹ̀. Inú ìgbèkùn yẹn lẹ́wà tí ìgbèkùn yẹn di double mọ́, tó tún fi jẹ president of Nigeria, tẹ́ tún fi wà burúkú burúkú báyìí Nàìjíríà, tẹ́ tún fi wà nínú ìgbèkùn burúkú burúkú ní Nàìjíríà. Ìgbèkùn náà lẹ́tún wá fẹ́ wọ̀ báyìí. Ṣebí tó bá tiẹ̀ pé yàn téèyàn kọ́ ti kọ́ ẹ̀ dẹ̀ fún ní tó á tún pè ó. Inú ìgbèkùn yẹn náà la wà títí dìsìn. Ẹ wò kó tá à ń fèsì ní Nàìjíríà. Ẹ fún mi ní date, oṣù tá a fi enjoy Nàìjíríà. Ẹ fún wa ní enjoyment tá a lè rí tọ́ka sí láti ìgbà tí bàbá Tinubu ti débẹ̀. Ẹ fún wa láwọn ohun ribiribi gẹ́gẹ́ bí Ṣèyí ṣe jẹ́ ọmọ Yorùbá, tí bàbá ẹ̀ jẹ́ Yorùbá. Ẹ fún wa láwọn ohun ribiribi tí Ṣèyí Tinubu ti ṣe sí ilẹ̀ Yorùbá látìgbà tí bàbá ẹ̀ ti wà lórí àléfà. Ìbéèrè ni o. Tí bá rí, mo ready àti campaign fún. Tí bá rí gudugudu méje yàyà mẹ́fà tó ti gbé ṣe sílẹ̀ Yorùbá, máa campaign fún. But kò possible kẹ́ wọ́n sọ pé kíyà máa jẹ àwọn èèyàn, kéde máa expect kí irú èmi olótìtọ́ báyìí kí wọ́n máa support yín. Talkless polówó ní jẹ́ kí rí ohun tí máa fi bá wọn campaign fún olóṣèlú Nàìjíríà, because tí olóṣèlú Nàìjíríà bá ṣe tó bá rọrùn fún ẹ lénìí, ó ní ohun tó fẹ́ gbà lọ́wọ́ ẹ, ó fẹ́ lù ẹ ní o, ó sì máa korò fún ẹ lọ́la, ó sì máa korò fún ẹ ní. Ẹ wá kóra jọ, ẹ wá ní Ṣèyí Tinubu ló kàn as governor of Lagos State. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ ẹ gbádùn ayé yín, tínú yín dùn, táyọ̀ yín kú, tíyà ò jẹ yín, common iná lásán kò ṣẹ́jú mọ́ yín lórí o, kidnapper ò kidnap yín o, ẹ̀ ń jáde nígbà tó bá wù yín, ẹ̀ ń wọlé nígbà tó bá wù yín. Ẹ wá ní Ṣèyí Tinubu ní káwọn èèyàn lọ dìbò fún. Oore kí ni Ṣèyí Tinubu ṣe fún wọn Nàìjíríà? Yẹyẹ èdè bẹ̀rù Ọlọ́run, èdè bẹ̀rù Ọlọ́run. Kí ni Ṣèyí Tinubu gbé fún yín tẹ́lẹ̀ ní first governor of Lagos State? Kí ni Ṣèyí Tinubu gbé ṣe sí Lagos State? Àwọn youth of Lagos State, kí ni Ṣèyí Tinubu ṣe fún wọn? Ah. Nígbà wulẹ̀ flag mi, èmi gan lọ́rọ̀ púpọ̀ sọ. Nígbà tí mo rí fídíò, tí mo rí flyer yìí, wàláì mi ò dẹ̀ mọ̀ kan tí mo fẹ́ sọ. Kí lélẹ́yìí? Ṣé wọ́n fi ṣe ẹ̀yin kan wípé ẹ̀ lè jẹ́ èèyàn láyé yín ni? Ṣé wọ́n fi ṣe ẹ̀yin kan wípé ìwọ yóò lè kò lè bá wọn make ẹ̀ Nàìjíríà yẹn, tó fi jẹ́ pé gbogbo ẹ̀ bá ìdílé Tinubu ni? Ọmọ Tinubu ló jẹ ìyá lọ́jà, ìyàwó Tinubu ló jẹ ìyálàyà gbogbo ilẹ̀ Oòduà.
Ọmọ Tinubu ló tún fẹ́ jẹ governor of Lagos State. Bàbá jẹ president. Tó bá yá sí àtúrí tọmọ Tinubu mi bá tún gbójú síta tí yẹn bá sọ pé òun fẹ́ jẹ senator. Wọ́n wá sọ oyè Nàìjíríà, ipò ìṣèjọba ìlú Nàìjíríà, wọ́n sọ di ogún ìbí wọn, ogún ìdílé wọn. Inú èyí kan dé dùn. Ẹ wá raṣọ, ẹ wò, ọjà ti dé. Ẹ jẹ́ gbé Ṣèyí Tinubu kúrò. I'm short of word, wàláì. Ẹ wá rajà, ẹ wá ra ohun tí mò ń tà, ẹ wá rajà. Ọdún yóò yẹ. Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ sí ní ja. Ẹ mo já àwọn ọjà yìí ní orúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́. Gbogbo ọkọ̀ tó bá bá mi rajà, ẹ̀ ní mòṣì. Gbogbo ọkọ̀ tó bá bá mi rajà, ogun Nàìjíríà ò ní já yìí, ẹ̀ ní rí fòrò. Gbogbo ọkọ̀ tó bá patronize mi, ẹ̀ ní gbọ́mọgbìn. Ẹ̀ wọn ò nílò ogun àwọn ọmọ yìí mọ́ gbà lu Nàìjíríà. Ẹ wá ra ohun tí mò ń tà. Ọwọ́ Nàìjíríà ti pèsè jẹ. Ẹ̀yin ìjó ẹ̀sìn, ẹ jíjó ẹlẹ́yà, ẹ lọ dìbò fún Ṣèyí Tinubu as president ní Nàìjíríà yẹn, as governor jàre, mo ní president. Mo rántí ní 2023 nígbà tí mo sọ̀rọ̀ yẹn, ṣe rí ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ òun ló pọ̀ jù. Mo sọ̀rọ̀ yẹn ní 2023 o. Mo ní ẹ máa wò ó, tó bá di 2027, wọ́n máa ní Ṣèyí Tinubu ló máa lọ fún governor. Àwọn èèyàn ní àlejò pé má sọ bẹ́ẹ̀, kò lè work, kò lè ṣẹlẹ̀. Òun lẹ ti rí yìí, ó ti ṣẹlẹ̀ báyìí o. Ẹ gbogbo ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ ra skirt and blouse, fine style tí mo wọ̀ ń jọ yẹn, ó ti wọlé báyìí sí, ó ti dé. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àwọn nǹkan tẹ́ máa fi ṣerun ọdún, òun rèé, òun nìyí. Ṣe rí attachment yìí? Mo ní big one ẹ̀, small one ẹ̀ lélẹ̀. Ṣe rí tẹ́ bá fẹ́ ṣe fine braid, èmi náà máa ń ṣe irun fún yàn bí nǹkan tí láwọn customer dáadáa. A lot of people sì mọ̀ pé mo máa ń ṣe irun, but mo máa ń ṣe irun fáwọn èèyàn náà. So wọ́n tó bá fẹ́ ṣe irun, tó bá fẹ́ ṣe braid, come to my store, 76 Wentworth Street, Amity Downtown. Mo máa ń ṣe irun. Bó ṣe wà yìí, two pack is enough láti fi ṣe fine braid tọ́wọ́ ẹ̀ dẹ̀ máa pencil dáadáa. So mo ní wọn lóríṣiríṣi. If you don't want to use something like this, I have another type that you can use. Wow, ó wọlé dé bìbà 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 bìbà. Size wo lélẹ̀? Hey, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ skirt and blouse, gbogbo ẹ̀yin mummy mi, mo bá wa gbá yín láago. Owó rèé, ó ti dé. Ẹ̀ ṣe ti dé ṣọ́ra gé. Ọdún yìí ó yẹ, ọdún yìí ó yẹ. Owó ní skirt rèé, òun nìyí. This is it. Ẹ̀yin tẹ́ rí style lára mi, ah, Lady K, mo like style yẹn. Lady K, mo like style yẹn. Òun ló ti dé yìí o. Mo ṣí wọlé ni. Òun ní àǹkárá la fi rán o. Òun nìyí. Ẹ wo bó ṣe fine. This is the hand. Ṣe ti rọ́wọ́ ẹ̀? Ẹ ti rí. Ẹ̀yin tẹ́ bá ti rí báyìí ṣe, ẹ ti mọ̀ pé yes, aṣọ yẹn ni. Style yẹn ti wà available. Ẹ jẹ́ ju sọ́rùn kẹrin. Ó ti wà available. Ọdún yóò yẹ. Ẹ tètè order kí n tètè bá yín post ẹ̀. Ṣé tí bá náwó sókè báyìí, kò ní ṣíkùn mi sókè? Má ṣíkùn mi síta o. Òun ni. This is the style. Ṣé ti rí style yẹn nìyí? Ẹ ti rí pọ́nmú. Yes, ó fine dáadáa. Skirt and blouse ni, skirt and blouse. Ẹ jẹ́ n sì pẹ̀ lẹ́yìn. Size mi gan, mo náwó gan. Nbẹ mo fẹ́ wá zip ẹ lẹ́yìn ni o. Yes, this is it. Òun ni. Ah, Lady K, mo fẹ́ style tẹ̀wọ̀. Lady K, mo fẹ́ style yẹn. Òun nìyí o. Ó ti wà available. Ṣé ti rí báyìí? Ó mú yes pẹ̀lú gèlè ẹ̀. Gèlè ẹ̀ ní. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ni tó bá ti dé kí n pè yín, màá bẹ̀rẹ̀ sí ní pè yín tí bá ti parí program. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ nípinnu ẹ̀, very fine style. Ìjọ́ tí mo wọ̀, èèyàn mẹ́rin lọ́dídí ọ̀dà fún òun, mo ṣe kó wọlé tó pọ̀. Mi ò ríra bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀. This is very beautiful. I have It in different different colour. Òun ni, òun ni. Wow, ẹ̀yin tẹ́ fẹ́ purple, ṣé ti rí báyìí? Ṣé ti rí? Ṣé ti rí báyìí? So òun nìyí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́, gbogbo ẹ̀yin tẹ́ need ẹ̀, yes, it's available now. Kánjúkánjú la fi gbé wọlé so that ẹ lè rí lò fọ́dún. Òun ni, the same style ni o. Òun tún rèé. 35 pọ̀, size by size, size by size ni. Ó wà ní sizes lóríṣiríṣi ni. Òun ni, òun ni ẹ. Òun tún rèé, the same style ní gbogbo ẹ o. Àwọn aṣọ tí mò ń kó jáde, òun ni. So ẹ̀yin tẹ́yin náà bá fẹ́. Wow, this colour is very beautiful, but mi mọ size tẹ́lẹ̀ jẹ́. Okay, this one, the hips is 46, the bust is 45. Èèyàn tó bá lo size 14, this is your size. This one is size 14 because I'm using size 12. I'm using size 12. I'm using size 12. Ẹ mọ̀ pé mi kẹ̀dẹ̀ ni tọ́lá lé ní rọ̀bọ̀ lọ́la àwọn ti tèmi. Òun tún ní tẹ́tí rí báyìí, ó pọ̀. Then àwọn attachment, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe irun ọdún ọdún yóò yẹ, tẹ́ bá fẹ́ àwọn attachment irú eléyìí, mo láwọn attachment lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Ẹ jẹ́ àtúnjà mi. The style is available. Mi ò ṣe kò gbà, mi ò ṣe kò gbà lọ́lẹ̀ kó dowó ẹ. Nàìjíríà my country, wọn wá ṣàánú wa. Ó pè mí kí n ṣe program mi ju program Nàìjíríà lọ. Ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi torí àtijọ́ ta ti ń sọ́nà àrí yàtọ̀. Ohun táwọn èèyàn máa ṣe, òun náà lọ́ máa ṣe. Wọ́n á lọ jíjó ẹlẹ́yà, wọ́n á lọ jíjó ẹ̀sìn yẹn. Ìjọ ìgbé try. I'm on live program.
Huh?
I'm on live program. What can help me? Má gbé sórí ọjà náà. Just stay there. Má wá bí o tó bá wáyé báyìí báyìí wò ó. Àwọn tó ti ẹ̀yà àti ìyá to go, don't drop it. Put it down. Thank you. Àwọn tó ti wọ́n ọmọ Lady K lórí social media tẹ́lẹ̀ báyìí. Á kàn ra screenshot ọkọ mi ni. Okay. Àwọn pack jewelries wà lélẹ̀. Ẹ wá ra ohun tí mò ń tà, ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra ohun mò ń tà. Gbogbo ẹni tẹ́ fẹ́ skirt and blouse, ẹ pè mí o, ẹ pè mí, ẹ pè mí o. Jewelry náà, àwọn fẹ́fẹ́ jewelry is available now. Call for your order. Bí o ṣe kò gbà, bí o ṣe kò gbà. Ah, iṣẹ́ tí máa ṣe ń bíbá ilé mi. Okay. Ẹ̀yin tẹ́ fẹ́ ra irú, irú ti dé. Ah. Ẹ̀yin tẹ́ fẹ́ ra manpower, wow. Manpower ti dé o. Wọ́n ọ̀dẹ sọ fún mi pé gbé ránṣẹ́ o, wow. Manpower, ẹ̀yin ọ̀rọ̀ kan tí mo rí ń bẹ̀ nìyí o. Jẹ̀díjẹ̀dí ni gbogbo ìtókù. Jẹ̀díjẹ̀dí ò máa kọ̀wé. Ẹ wọ ẹ̀yin tẹ́ fẹ́ ra irú. Irú nì, ó sì kù o. Irú woro tó fàìn dáadáa, irú rèé. Ẹ̀yin tẹ́ fẹ́ ra irú. Irú tún nì. Ṣẹ́rí pọ́ kọjá bẹ́ẹ̀. Irú woro is available now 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 now. Irú ti dé. Irú ló kúnnu bíbá yìí àti jẹ̀díjẹ̀dí. Iṣẹ́ rẹ̀ fún mi lẹ́yìn. Irú ti dé o.
Gbogbo ẹ̀yin mummy mi tí mo ní irú ti tán, irú ti dé, irú ti dé, irú woro tó fine dáadáa, ó ti dé báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra manpower, èèyàn tó bá ní lucky, á ní lucky ẹyọ kan yẹn. Bóyá wọ́n ṣe mistake kó mọ́ ni, I don't know. I don't know. Ah. Mi nípa lórí program yìí. Kí lè lọ àtẹ́lẹ̀ fún wọn. Ẹ wá ra mò ń tà o. Yes, we have Thailand fish. Thailand fish wà ní ọjà yìí. Because Thailand fish wà ẹ̀ ti tán. So we have one carton. Mi wàá mọ̀ bóyá òun ò ń jà yìí. Ó dìgbà tí bá jà. Our Thailand fish. Thailand fish ti dé padà. Thailand fish. Thailand fish. Ah, ilé yóò tóbi tó ti bẹ̀ yẹn. Mo ń bọ̀, ẹ jẹ́ wọ glove. Ah, ilé yóò tóbi tó tí mo ta lọ yẹn. Mi dẹ̀ ni. Dẹ̀ sọ fún wọn, mo ní ńlá bẹ́ẹ̀ yẹn ni mo fẹ́. Ah, no, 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 no. Anyway, ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹ ẹja, ẹja ti dé. Ẹja Thailand fish, ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ní ńláńlá, ńláńlá ṣì kù nínú store, but èyí tó wà nínú carton yẹn bó ṣe tóbi nì, bó ṣe tó nì. Èyí tó wà nínú carton yẹn bó ṣe tó nì. So ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ńláńlá, ńláńlá ṣì kù nínú store, ẹ tètè pè mí kí n lè tètè bá yín pack ńláńlá. Ẹja yìí dẹ̀ dùn, this fish is very sweet. Ó dùn gan, kó ń dilẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní orí program nígbà tí mo já àwọn ẹja yẹn gbà yẹn náà, mo gbé púpọ̀ wọlé tó kò dilẹ̀, ó ti fẹ́ tán. So àwọn tó dẹ̀ wá dé ìsìn kò tóbi bí yẹn, lucky ni. So ẹ̀yin tẹ́ bá fẹ́ Thailand fish ńláńlá, ẹ̀yin tó bá lè jẹ́ pé medium size náà lẹ bá fẹ́, ẹ pè mí, ó wà available. Ẹja tó wà pa ni náà, ẹja tún já lọ́dà wọ̀. Àwọn ọjà tó kù lọ́nà kọ́ ló ń jó dé láyọ̀. Hey, Lady K dára lobìnrin. Ẹ wá ra àwọn mò ń tà o. Okay. Àwọn spicy. Mo fẹ́ ṣe jollof rice ọdún. Mo fẹ́ ṣe gbogbo dédé náà fọdún. Àwọn spicy tẹ máa lò is available. Àwọn spicy jollof rice spicy, fried rice spicy, gbogbo ẹ̀ is available, available, available. Èwo ló wà mẹ́lẹ̀? Okay. Fìlà, yes, fìlà is available. Fìlà tuntun ti dé o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra fìlà, àwọn new new design, àwọn another design làwọn eléyìí báyìí. Yeah, àwọn another design, àwọn another design òun lélẹ̀. Manuki. Ah. Fìlà lóríṣiríṣi is available. Ṣé ti rí fìlà ní oríṣiríṣi colour ló wà, oríṣiríṣi colour, oríṣiríṣi design òun ló wà. Ṣé ti rí wọn?
Àwọn fìlà ní, àwọn fìlà ní fine fine cap, navy blue, powder blue, different different colours. Another design tún lélẹ̀. Ẹ wo yellow yìí, ọgbọ́n yìí fine. Àwọn fìlà yẹn wà lóríṣiríṣi, ó sì kún bíbà. Another colour rèé. Àwọn fìlà kún bí. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ́ ṣáà ti pè mí. Ẹ wo yellow èyí tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan. Ẹ wò ó. So ẹ jẹ́ tún kúrò lórí yẹn, jẹ́ já mi. Ẹ rí báyìí, fìlà ló kún kátọ́ọ̀nù yìí, fìlà òun ló kún bíbà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fìlà, fìlà mi ò ń dilẹ̀. Tẹ́ bá gbọ́ pé kò dilẹ̀ pàápàá. Ẹ wá ra ohun mò ń tà o. Fìlà ègé jẹ́tí báyìí, fìlà túnì. Kọrí time. Tẹ́lẹ̀ tó ń jọ ọdún, ẹ pè mí, ẹ pè mí. Yé. Ọdún yóò yẹ, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ wo àwọn fìlà yẹn lóríṣiríṣi, fine fine colour. All the colour are very very beautiful. Ẹ lè lò pẹ̀lú, ẹ lè fi lo English, ẹ lè fi lo native, ẹ lè fi lo English, ẹ lè fi lo native. Colour wọn wà lóríṣiríṣi. Ẹ wo àwọn another colour tún nì. Ẹ bá gbọ́ púpọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́, ẹ wo àwọn lè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yà, ẹ jẹ́ túbọ̀ síbòmí. Ẹ jẹ́ wo comment. Evelyn o, welcome on board. Ẹ mọ̀ ṣé wò bí àfẹ́. Ẹ mọ̀ ẹ wò bí àfẹ́. Ẹ bá mi ṣí ẹ o, ọ̀rọ̀ Nàìjíríà ti pèsè jẹ́. I don't know what to say. Ẹ láì ṣe àfiṣe pé àwọn oṣù kan ní kó ṣáà máa jìyà nílùú Nàìjíríà. I'm sure that jewelry ló wà nínú box yìí. Jewelry ló wà níbẹ̀. Jewelry. Yeah. Ẹdẹ. Our Ede is here. Yes. Ó gún mi lọ́wọ́. Tẹ̀sí gbàgbé pé dé ń bọ̀. Sọ́jà yóò dé tán ni. Oh, okay. Okay. Ẹ wo chain yìí. This chain is set. Set ni. Ẹ wò. Kò dẹ̀ wúwo. Ẹ̀yin mọ́mì tẹ́ máa ń wá jewelries tó kéré, tó máa ra fúyẹ́ lọ́rùn yín, tí ò ní tóbi gbàǹgbà. Ẹ wò. Ẹ wo jewelries yìí. Ó ní earring, ó ní ring, ó ní bangles. Ó ní bangles, ó dẹ̀ fúyẹ́ dáadáa.
Òwúwo. So ẹ̀yin tẹ́ bá fẹ́, and the earring too is very beautiful. Ẹ wo earring ẹ̀, earring ẹ̀ náà fine. Ah, mo ní fẹ́ ṣe gan. Ẹ wo earring ẹ̀ bó ṣe rí, ṣe ti rí earring ẹ̀ ní, earring ẹ̀ ní, ó fine gan. So ẹ̀yin tẹ́ bá need jewelries, jewelries ti dé, ẹ pè mí. Anything tẹ́ bá ti fẹ́ yẹn, ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa. Ìbàjáṣọ, mo wà available. Jewelries, mo wà available. Fìlà, mo wà available. Oúnjẹ, àwọn edé ńláńlá ti dé o, àwọn big big crayfish, fine fine crayfish. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe oúnjẹ ọdún, ẹ má làágùn jìnnà, ẹ tètè pè mí kí tètè bá yín post ẹ̀, ká tètè post ẹ̀ wípé kó dọ́dọ̀ yín fast fast, kí n tètè post wọn kó dọ́dọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọjà lọ́wọ́ mi, ẹ pè mí. Kò síbi tí mi ò kí ń ship ọjà sí. Mò ń ship káàkiri, anywhere tẹ́ bá ti wà, má bá yín ship ẹ̀ síbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. I have a lot to do torí mo sì máa separate oníkálukú, oníkálukú sì máa lọ sí ayé tiẹ̀. Mi ò dẹ̀ tí ì já wọn tán, àwọn kan sì wà mẹ́rin tí mo sì máa já náà kí wọ́n àwọn kan tó wà nínú yẹn náà. So mo ṣe lè gẹ́lẹ̀ mọ̀ wípé yes, àwọn ọjà wa tún ti arrive, especially ẹ̀yin tẹ́ order fún skirt and blouse yìí. Ẹ̀yin tẹ́ ti sanwó fún mi, tí bá ṣe ṣe tán sí, màá pè yẹn lè mú colour tí bá fẹ́, màá lè tètè bá yín post ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí sanwó, ẹ̀yin lè tètè wá ra títí yín. Ojú 10 lọ, style yìí 10 ni, just 10 òun ni. So tó bá dẹ̀ ti tán, ó ti tán nìyẹn o. Rush rush mo fi gbé wọlé torí àwọn tó ń request fún. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ojú òní tí yín ní wá yín ti àtúntò pàdé. Nàìjíríà kò ní gbé wa mì. Ire o. Ẹ̀yin tí TikTok.